Salamu alaykum wa rahmatullah. Naam. Mo rí fídíò bàbá Akéwùgbà Gold tí wọ́n ti sọ̀rọ̀ pé àáfàá wọ́n ní àáfàá kan sọ pé ẹni tí ò bá ṣe Islam, ẹni òfò ni. Wọ́n lẹ́ni yẹn wá padà lọ ṣe wáàsí fún governor kan.
Ẹrú Ọlọ́run kan ń ló ń ṣe wáàsí. Ẹ ti yá àgbàgbé ni àníran Yorùbá àìrántí nǹkan bọ̀rọ̀ ọbọ̀ sórí bẹ́ẹ̀. Ó ní gbogbo ẹ̀yin tẹ́, gbogbo ẹ̀yin tí ẹ ṣe mùsùlùmí, ó ṣòfò. Bó ṣe wí jọ́ náà nu, ó bá wa ṣe sílámù, ó ṣòfò. Ńgbò sì dòṣù tó tẹ̀lé, gómìnà invite síbi prógrámù. Ó sì mọ̀ pé Kírísítẹ́nì ni gómìnà. Ó débẹ̀ ní nǹkan yẹn bá change, ló bá tẹ̀lé lànà tèmi máa ń lò ṣe wáàsí. Ló bá di pé ìwọ tó ní kí mùsùlùmí ó kúrò láyé, ṣé wọ́n lọ dání? Ìwọ tó ní kí Kírísítẹ́nì ó kúrò láyé, ṣé wọ́n lọ dání? Ẹ lọ gbé wáàsí méjèèjì yẹn sẹ́gbẹ̀ẹ́ ara wọn wò, then you will get the fact. Wàláhì, bí wọ́n ṣe ń da ayé rú nu, nítorí tí wọ́n jẹ, wọ́n ṣe wáàsí náà tán, wọ́n gba bọ́ọ̀sì sẹ́lòmí ọ̀wá ara bọ́ọ̀sì láì gbà lọ́wọ́ gómìnà ni.
Allah.
Ẹ dákun, ẹ já ronú. Yorùbá, ọ̀kan ni wá, ọ̀kan nìran.
Lọ ṣe wáàsí fún governor kan tí ò kí ń ṣe mùsùlùmí, ó sì gbá mọ́tò. Bí wọ́n ṣe sọ. Mo wá ní question kan fún bàbá nínú ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, fún ẹni tí ó mọ̀ kí bóyá ìgbìjà ẹnìkan ni ọ̀rọ̀ yìí, èmi ò kí ń ṣe ọmọ ìlú míì bí kò sọ ọmọ Ìbàdàn. Ìbàdàn ni mí tó clear. Ẹlẹ́ẹ̀kejì, mi ò kí ń ṣe sálàfí o. So understand, mi ò kí ń sálàfí rárá. Sọmọrọ́tò lè mú mi bá ń délé nílé kí wa. Ṣùgbọ́n ànábì ní kúlù làákọ̀ wà láwọ́kẹ́ nàmọ́ràn. Kúránà náà sì fìdí ẹ̀ múlẹ̀ pé la'anatullahi alal kasibin. Gbogbo àwọn àlàjọ gbọ́yé. Question mi fún bàbá wa ni pé àáfàá tẹ ló sọ̀rọ̀ yẹn, ṣé ìfẹ́ inú àáfàá yẹn, ọ̀rọ̀ ìfẹ́ inú ló sọ ní làáfàá yẹn sọ ni, àbọ̀sọ tí Ọlọ́run wí? Question mi àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, bàbá, àyà Quran tó ní man yabtaghi ghayra al-islamu dina falan yuqbala minhu wa huwa fil akhirati minal khasirin. Bàbá, kí ni àyà yẹn ń tú? Lan yuqbala minhu wa huwa fil akhirati minal khasirin. Kí ni àyà yẹn, kí ni ń tú, kí ni ń sọ? Bàbá, yóò dá tẹ́ bá lè tú fún wa sà, kẹ́ ẹ tú gbogbo ayé ó gbọ́, kẹ́ ẹ fi ṣe wáàsí. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ, bàbá, ṣé àwọn àyà kan ń bẹ nínú Quran tó ṣe pé tá a bá mọ̀, tá a bá tiẹ̀ ké, tá a bá kéwú débẹ̀, a gbọ́dọ̀ fi ṣe wáàsí, a gbọ́dọ̀ sọ̀rọ̀ lọ́bẹ̀, a gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa rẹ̀? Ṣé àwọn àyà kan ń bẹ nínú Quran bẹ? Bàbá, ẹ dákun, tá a gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa rẹ̀ só wà? Because ẹ má gbàgbé, tẹ́ bá sọ pé ẹni mùsùlùmí, àáfàá sọ pé ẹni tí ò bá ṣe Islam, ẹni òfò ni. Àwọn Christian, ẹ̀yin Christian tẹ́ bá ń gbọ́rọ̀ yìí, mi ò wá láti wá against ẹ̀sìn o. Mo fẹ́ clear ọ̀rọ̀ kó lè yé everybody ni o. Pàápàá àwọn pastor tí wọ́n bá fẹ́ ṣe preach, táwọn náà bá fẹ́ ṣe wàásù tiwọn, especially àwọn tó máa ń ṣe kínní láràárọ̀ yẹn, tán máa ń láago yẹn, especially àwọn tó bá máa ń ṣe, wọ́n máa ń sábà sọ àwọn ọ̀rọ̀ kan pé ẹni tí ó bá gba Jésù ní Olúwa àti Olùgbàlà, wọn ò ní kò lè rí ìjọba ọ̀run wọ̀, kò lè rí ìjọba ọ̀run wọ̀, which mean pé ẹni tí ò bá ti accept Christian, wọ́n gbàgbọ́ pé kò lè wọ paradise tí àwa mọ̀ sí àlùjánnà. Ẹni tí ó bá sì ti wọ paradise, kí ni ó wọ̀ yẹn? Hellfire tá a mọ̀ sí iná. Ẹ dákun, ẹni tó bá wá wọná, kí lóun náà padà sí? Ṣé kìí ṣe pé òun náà ṣòfò? Ṣé kìí ṣe pé òun náà ṣe òfò nu? Bí kúrò yẹn sọ pé ẹni tí ó bá ṣe Islam ó ṣòfò, kí náà làwọn náà ń sọ yẹn? Òfò náà kọ́ ni? Ṣé understand? Tí yẹn túmọ̀ sí wípé n ti ń bẹ nínú ìwé oníkálukú, oníkálukú ó fi ṣe wàásù, oníkálukú ó fi ṣe wáàsí. Mùsùlùmí ó ṣe wáàsí fún mùsùlùmí, Christian ó ṣe wàásù fún àwọn tó jẹ́ Christian ẹgbẹ́ wọn. Ẹ ti understand? So and then, baba, humanity tẹ́lẹ̀ ń preach, láti gbàgbé tẹ́lẹ̀ ń preach humanity, ǹjẹ́ àwọn tí wọ́n ń sọ̀rọ̀ tako Ọlọ́run, Àwọn tí wọ́n ń sọ̀rọ̀ takò ànábì, bàbá, sí wọ́n change látìgbà yẹn sá? Sí ọ̀rọ̀ yẹn só change wọn? Só ní ká má ṣe nǹkan tí wọ́n ń ṣe yẹn mọ́? Ta lọ́lọ́run bí àjẹta àbí jẹrin, mo rí fídíò rẹ̀ kan, ẹ̀yin gangan ni ló gbé sókè. Ẹ̀yin náà rí fídíò yẹn, ẹ rí oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tó sọ nípa yín, ní àwọn ọ̀rọ̀ tí ò ṣe é máa gbọ́ sétí. Aṣọ yìí yín bó ṣe fàya, aṣọ àpọ́nlé yín bó ṣe sọ́ sómi nínú fídíò yẹn. Then bàbá kan bẹ, wọ́n máa ń pè ní Takú ti Jésù. Bóyá bí ọdún díẹ̀ sẹ́yìn, mo rí fídíò ẹ̀yin àti bàbá yẹn tẹ́lẹ̀ ẹjọ́ ṣe ẹ̀yìn bóyá mẹ́tìn kan ní nǹkan kan nígbà náà. Bàbá, látìgbà náà, ẹ lọ wo gbogbo fídíò tí bàbá yẹn máa ṣe látìgbà náà dòní. Ọ̀rọ̀ nípa àwọn wo ni máa sọ, àwọn wo ni máa bú, àwọn wo ni máa parọ́ mọ́ Bàbá Takú ti Jésù. Ẹ lọ wo fídíò bàbá yẹn. Dó àwọn Christian kan bẹ tí wọ́n jẹ́ èèyàn gidi o, even tí wọ́n jẹ́ pastor, tó yẹ pé wọ́n máa lọ lójú ọ̀nà wọn ni, ṣe understand? Ṣùgbọ́n tẹ̀yìn bá lẹ́ ń preach ká sọ̀kan, ó dáa bẹ́ẹ̀, ó dáa bẹ́ẹ̀. Ṣùgbọ́n ṣé ká wá mọ̀ sọ òótọ́ ọ̀rọ̀, ká mọ̀ sọ mọ́ ni, ṣé ńlẹ̀ ń sọ ni àbíbò? Yóò dáa kẹ́ bá wa clear rẹ̀, bàbá. Salamu alaykum.